Tẹ̀yìn pé májẹ̀mú tọ́lọ́run bá Abrahamu dá kò ń ṣe fún ìran kan. Ó ní pé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Kò.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa, gbé orúkọ yín ga, yín lógo. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi fún wa láti lè tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó ràn wá lọ́wọ́ láti ní ìmọ̀ nípa yín àti láti lè súnmọ́ yín sí àti láti lè mọ ìfẹ́ yín fún ayé wa. Ní orúkọ Jésù ní àgbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ní ìwé Galatia, àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Ní orí kẹta ìwé Galatia ni a wà. Mo fẹ́ sọ fún wa wípé nínú ìwé Galatia yìí, orí tó ṣe pàtàkì jù lọ nínú ìwé Galatia yìí òun ni orí kẹta. Ìdí ẹ̀ òun ni wípé nínú orí kẹta yìí òun ni nǹkan tí à ń pè ní ìhìnrere Kristi, nǹkan tá à ń pè ní ìhìnrere Kristi gangan, ibẹ̀ ló ti farahàn dáadáa. Ìyẹn ni wípé ní orí kẹta yìí a lè tọpinpin ìhìnrere Kristi tàbí nǹkan tá à ń pè ní iṣẹ́ ìgbàlà. A lè tọpinpin rẹ̀ láti ìbẹ̀rẹ̀ Bíbélì wá títí dé ìgbà tí ibi tí à ń ṣàlàyé yìí. Nítorí náà ló fi ṣe pàtàkì. Ẹ ó rí i pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, ẹ̀kọ́ bíi mélòó kan tó kọjá, a bẹ̀rẹ̀ sí í fi ìbùkún tí Ọlọ́run ṣe, tí Ọlọ́run fún Abrahamu, a bẹ̀rẹ̀ sí í fi ṣàlàyé. Tá a bá sọ pé ìbùkún ní orí ọ̀rọ̀ Abrahamu, nínú ìbáṣepọ̀ Abrahamu pẹ̀lú Ọlọ́run, ìbùkún Abrahamu, ìbùkún rẹ̀ nǹkan kan náà ni pẹ̀lú ìlérí Ọlọ́run. Ìlérí Ọlọ́run àti ìbùkún ẹ̀ nǹkan kan náà ni. Nítorí náà, ṣe rí Abrahamu, nígbà tí Ọlọ́run bùkún Abrahamu, ìbùkún yẹn ó ní í ṣe pẹ̀lú nǹkan tí Ọlọ́run ó ṣe, tọ́lọ́run ó ṣe ní ọjọ́ iwájú. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé ó lóun ó fi ṣe bàbá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè. Ó wá sọ wípé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Lóòótọ́ lóòótọ́, oríṣiríṣi nǹkan Ọlọ́run sọ tó ní í ṣe pẹ̀lú ìbùkún yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá wípé ìbùkún yẹn, a rí ìbùkún yẹn tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú irú ọmọ, ó ní í ṣe pẹ̀lú ilẹ̀ kan pàtó tí Ọlọ́run tọ́lọ́run ṣèlérí rẹ̀ fún. Ìdí ẹ̀yẹn tó fi ń pè bẹ̀ ní ilẹ̀ ìlérí, nítorí pé nínú ìlérí yẹn Ọlọ́run sọ nípa ilẹ̀ tóun ó fi fún un. Ṣùgbọ́n àkóńṣe ilẹ̀ ìlérí nìkan ló wà nínú ìlérí tá à ń sọ yìí. Ìlérí tá à ń sọ yìí, a rí ilẹ̀, ìyẹn ni pé ilẹ̀ ìlérí wà. Nínú ìlérí náà, ọmọ ìlérí náà wà. Ilẹ̀ ìlérí nígbà yẹn, tó bá ṣe kí mo sọ fún wa náà nínú ẹ̀kọ́ tó kọjá pé ìlérí máa ń pín sọ́nà méjì. Ìlérí wà tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ó yẹ pé yóò ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń sọ fún wọn yẹn, gẹ́gẹ́ bí ilẹ̀ Kénáánì. Ìlérí náà sì wà, abala ìlérí yẹn náà sì wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ pé nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Nítorí náà, nígbà tí Ọlọ́run ṣèlérí fún un, ìlérí wà tó ní í ṣe pẹ̀lú ilẹ̀, ìyẹn ní ilẹ̀ Kénáánì. Ilẹ̀ Kénáánì. Ìlérí wà tó ní í ṣe pẹ̀lú irú ọmọ, irú ọmọ, irú ọmọ nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní seed. Ìyẹn ni Ísáàkì ńgbà yẹn. Ìyẹn ni pé Ọlọ́run ṣèlérí Ísáàkì fún, ó sì ṣèlérí ilẹ̀ fún. Nítorí náà, ṣé Ọlọ́run mú méjèèjì yìí ṣe àbí òun mú ṣẹ? Ọlọ́run mú ṣẹ. Nítorí náà, ìbùkún Ábúráhámù nígbà yẹn, tá Ábúráhámù bá fẹ́ fojú wò pé sọlọ́run mú ìlérí tó ṣe fún un, sọlọ́run mú ṣẹ, Ábúráhámù lè dáhùn wípé Ọlọ́run mú ṣẹ. Ṣùgbọ́n àwọn abala ìlérí yẹn tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ tí nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú kò tí ì wá sí ìmúṣẹ. Àwọn yẹn ló wá sí ìmúṣẹ nípasẹ̀ Jésù Kristi. Nǹkan tí ìwé Galatia orí kẹta yìí tó ń sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ á padà lọ sí ìwé Galatia orí kẹta yẹn. Ẹ jẹ́ á padà lọ síbẹ̀ láti lè wo ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé àwọn ọmọ Ísírẹ́lì, a máa ń pè wọ́n ní ọmọ ìlérí nígbà yẹn. Ìdí ẹ̀ tí wọ́n máa ń pè wọ́n lọ́mọ ìlérí torí ìbùkún, ìlérí ìbùkún tọ́lọ́run ṣe fún Abrahamu ni.
Ọlọ́run bá Ábúráhámù dá májẹ̀mú. Nítorí náà orúkọ míì tá tún lè pè nìyẹn. Ṣé pé mo ti pè ní ìbùkún, mo ti pè ní ìlérí, a tún lè pè ní májẹ̀mú. Májẹ̀mú náà ara orúkọ tá a lè pè nìyẹn. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ó ní í ṣe pẹ̀lú tani? Ó ní í ṣe pẹ̀lú Ábúráhámù. Ó ní í ṣe pẹ̀lú Ábúráhámù. Yẹn ni pé Ọlọ́run fún ìbùkún fún Ábúráhámù, Ọlọ́run ṣèlérí fún Ábúráhámù, Ọlọ́run bá Ábúráhámù dá májẹ̀mú. Tá a bá sọ gbogbo àwọn gbólóhùn kan yẹn, nǹkan kan náà ni gbogbo ẹ̀ túmọ̀ sí. Nǹkan kan náà gbogbo ẹ̀ túmọ̀ sí, nǹkan kan náà ni. A ó sì rí nígbà tá a bá ń ka ẹsẹ̀ orí kẹta yìí. Ẹ jẹ́ padà sí ìwé Gálátíà orí kẹta yẹn. Ẹ jẹ́ kà láti ẹsẹ̀ ìkẹjọ. Ó ní pé bí ìwé mímọ́ sì ti rí tẹ́lẹ̀ pé Ọlọ́run yóò dá àwọn kèfèrí láre nípa ìgbàgbọ́, ó ti wàásù ìhìn rere ṣáájú fún Ábúráhámù. Ó wí pé nínú rẹ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Mo fẹ́ kẹ́ ẹ wo ẹsẹ̀ kẹjọ yẹn dáadáa, nítorí pé tá a bá ń ka Bíbélì ó ṣe pàtàkì ká máa fọkàn bá lọ nípa wípé àwa náà sí Bíbélì wa, à ń wo nǹkan tó ń ṣe ń bẹ̀. Torí tí n bá parọ́ fún yín, bẹ́ẹ̀ sì mọ̀ náà nìyẹn pé kò ń ṣe nǹkan tí Bíbélì sọ nìyẹn o, torí pé mi náà ń wọnú Bíbélì mi. Nítorí náà ó ṣe pàtàkì. Ẹ jẹ́ kí n tún ibì kan kà ń bẹ̀ yẹn, abala tó gbẹ̀yìn, gbólóhùn tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn, ẹ jẹ́ kí n tún kà. Ó ní pé ó sì pé ó ní pé ó ti wàásù ìhìn rere ṣáájú fún Ábúráhámù. Òun wí pé nínú rẹ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí náà, ǹjẹ́ tí n bá béèrè lọ́wọ́ yín nísìnyí wípé ǹjẹ́ Ọlọ́run wàásù ìhìn rere ṣáájú fún Ábúráhámù? Ìyẹn ni pé Ọlọ́run tó máa sọ pé Ọlọ́run wàásù ìhìn rere ṣáájú, nǹkan tó yí Yorùbá yẹn túmọ̀ sí òní wípé Ọlọ́run ó wàásù ìhìn rere nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ló sọ pé ó wàásù ìhìn rere ṣáájú. Ìyẹn ni pé nǹkan kan ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ó wá ṣùgbọ́n ìhìn rere ni nǹkan yẹn ó jẹ́, ìyẹn pé ìròyìn rere ni nǹkan yẹn ó jẹ́. Ọlọ́run ti wá sọ fún Ábúráhámù kó tó di pé nǹkan yẹn ṣẹlẹ̀. Ní Bíbélì sì sọ wípé ó wàásù ìhìn rere ṣáájú fún Ábúráhámù. Ṣùgbọ́n kí ni ìhìn rere yẹn? Ẹ jẹ́ ká wo ibẹ̀ yẹn. Kí ó sọ nǹkan tí ìhìn rere yẹn tọ́ka sí. Irú ìròyìn, torí pé ìròyìn gbọ́dọ̀ jẹ́ nǹkan kan pàtó tí a sọ fún yàn ká tó lè sọ pé ìròyìn ni. Àwa ń sọ pé ní báyìí à ń sọ pé kò ń ṣe pé ìròyìn nìkan ni, ìròyìn rere ni. Kí ni ìròyìn rere yẹn? Ẹ wo inú ẹsẹ̀ yẹn. Tó bá yẹ pé mo lè gbọ́ nǹkan tẹ́ ń sọ ni, ó yẹ kẹ́ ẹ lè sọ jáde, kẹ́ ẹ lè kà jáde nǹkan tí ìròyìn rere yẹn jẹ́. Nítorí náà ẹ bi ara yín léèrè pé ẹ wo ẹsẹ̀ yẹn, kí ni nǹkan tí Bíbélì pè ní ìròyìn rere tí Ọlọ́run wàásù fún Ábúráhámù bẹ́ẹ̀ yẹn? Ó ní wípé nínú rẹ ni a ó bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí náà, ìlérí ìbùkún yìí, ìlérí májẹ̀mú yìí, ó ní í ṣe pẹ̀lú wípé nípasẹ̀ Ábúráhámù, nípasẹ̀ Ábúráhámù ni ìbùkún yóò wá fún gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Nínú rẹ̀, níyẹn ni pé nínú Ábúráhámù ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Tó bá pé gbogbo orílẹ̀-èdè ayé, ó túmọ̀ sí gbogbo èèyàn pátápátá, gbogbo èèyàn pátápátá. Ẹ má gbàgbé wípé nínú ìwé Galatia yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ òní wípé àwọn kan rò wípé nínú Kristi wípé yàtọ̀ wà láàárín àwọn Ísírẹ́lì àti àwọn yòókù. Nítorí náà ó ń sọ fún wọn báyìí, ó ń bá wọn sọ̀rọ̀ wípé nǹkan tí ìwé mímọ́ sọ nígbà tọ́lọ́run wàásù ìhìn rere yìí, tọ́lọ́run kọ́kọ́ wàásù ìhìn rere tá à ń wàásù, kò ń ṣe ìhìn rere tó yàtọ̀, ìhìn rere tá à ń wàásù yìí náà ni o, náà lọ́lọ́run wàásù fún Ábúráhámù. Ó sọ wípé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Kò sọ wípé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo ẹ̀yà àwọn Ísírẹ́lì rárá. Nítorí pé nígbà tọ́lọ́run ń ṣèlérí yìí fún Ábúráhámù, kò sí nǹkan tó ń jẹ́ Ísírẹ́lì nígbà yẹn. Ẹ má gbàgbé wípé ẹni tá à ń pè ní Ísírẹ́lì, ọmọ ọmọ Ábúráhámù ni. A ó sì rí i pé kí wọ́n tó bí bàbá ẹni yẹn èyí tó jẹ́ Ísákì, lọ́lọ́run ti ṣèlérí yìí nígbà tí Ábúráhámù ṣẹ̀ṣẹ̀ jáde kúrò ní ilé bàbá rẹ̀ ní Úrì ti Kaldea, nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ jáde ní inú ìwé Genesis orí 12 ẹsẹ̀ 3 ní nǹkan tó ń tọ́ka sí yìí wípé nínú rẹ̀, nínú Ábúráhámù, nínú àwọn irú ọmọ tí ó jáde láti inú Ábúráhámù ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí náà ìbùkún yẹn ó ní í ṣe pẹ̀lú, torí pé bí ìbùkún yẹn sì lè jẹ́ ti gbogbo ayé, ó ní wípé nípasẹ̀ ìmúṣẹ rẹ̀, nípasẹ̀ ìmúṣẹ ìlérí yẹn, Nígbà tó Ọlọ́run bá mú ìlérí yẹn ṣẹ, ìgbà yẹn ni ìbùkún yẹn yóò wá ní àǹfààní láti jẹ́ ti gbogbo ènìyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé inú ẹ̀kọ́ tó kọjá, mo kà láti inú ìwàásù Pétérù nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 3 àti inú ìwàásù Pọ́ọ̀lù náà nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 13, tí wọ́n sọ fún wa wípé bí Ọlọ́run ṣe mú ìlérí ìbùkún tó ṣe, bí Ọlọ́run ṣe mú ṣẹ, òun ni wípé ó rán Jésù wá, àti pé nípa àjíǹde rẹ̀ òun ni ìmúṣẹ ìlérí tí Ọlọ́run ṣe. Nítorí náà, tá a bá béèrè níbi tá a dé yìí wípé Abrahamu fún àpẹẹrẹ, ǹjẹ́ Abrahamu ṣó gbàgbọ́ nínú ìhìn rere? Bẹ́ẹ̀ ni gbogbo wa la mọ̀ ìtumọ̀, la mọ̀ ìdí ẹ̀, nítorí pé ohun tí ẹ̀ ní a máa ń pè ní bàbá ìgbàgbọ́ yẹn ni pé a máa ń pè ní àpẹẹrẹ ìgbàgbọ́. Bíbélì ló sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà, Abrahamu gbàgbọ́ nínú kíni o? Ó gbàgbọ́ nínú ìhìn rere, nítorí pé Bíbélì sọ fún wa wípé Ọlọ́run wàásù ìhìn rere ṣáájú fún un. Ìhìn rere ṣáájú, mo sọ fún wa wípé nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni. Ní Pétérù nínú ìwàásù rẹ̀, ó sọ fún wa wípé nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú yẹn wípé ó ti ṣẹlẹ̀ báyìí nípa wípé Jésù ti jíǹde. Nítorí náà, kí ni ìmúṣẹ ìlérí yìí? Òun náà ni àjíǹde Kristi. Àjíǹde Kristi. Mo ti ka ẹsẹ̀ yẹn fún wa nínú ẹ̀kọ́ tó kọjá, ṣùgbọ́n ẹ jẹ́ á padà lọ síbẹ̀ torí pé ẹlòmíín lè máa wo ẹ̀kọ́ tó kọjá yẹn kó jẹ́ pé ẹ̀kọ́ yìí nìkan ni ẹni yẹn ń wò. Ẹ jẹ́ á padà lọ síbẹ̀. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 3, ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 3, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 15 yẹn ni ẹsẹ̀ 25, 25 jàre, ìyẹn ẹsẹ̀ 25, orí 3 ẹsẹ̀ 25. Ó ní ẹ̀yin ni ọmọ àwọn wòlíì àti ti májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá yín dá. Ó sọ nípa májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá wọn dá. Sẹ́yìn pé ní táwọn Ísírẹ́lì bá sọ wípé àwọn bàbá àwọn, àwọn wo ni wọ́n ń tọ́ka sí? Abrahamu, Isaki àti Jacobu. Ìdí ẹ̀ yẹn tí wọ́n fi máa ń pe Ọlọ́run ní Ọlọ́run Abrahamu, Isaki àti Jacobu. Ṣé tí wọ́n bá ti sọ wípé Ọlọ́run Abrahamu, Isaki àti Jacobu, kí ni wọ́n ń tọ́ka sí? Wọ́n ń tọ́ka sí májẹ̀mú tọ́lọ́run bá Abrahamu dá nìyẹn. Nítorí pé ṣe rí Isaki àti Jacobu yẹn, àwọn ni ajogún ìbùkún yẹn. Gbogbo ala, ọ̀pọ̀lọpọ̀ ala mọ̀ ìtàn yẹn, mi ò ní lọ sínú ìtàn yẹn. Nítorí náà, torí pé wọ́n jẹ́ ajogún ìtàn yẹn, wọ́n jẹ́ ajogún ìbùkún yẹn nínú ìtàn tí Mósè kọ sílẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí wọ́n bá ń tọ́ka sí májẹ̀mú yẹn tàbí ìlérí yẹn tàbí ìbùkún yẹn, nǹkan kan náà gbogbo ẹ̀, àwọn á tọ́ka sí Ọlọ́run Abrahamu, Isaki àti Jacob. Nítorí náà, nígbà tí Pétérù tó ń sọ wípé májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá yín dá, tó ń bá àwọn Júù, tó ráwọn Júù ló ń bá sọ̀rọ̀, ó sọ pé májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá wọn dá, kí ló ń sọ? Ó ń sọ nípa ìbùkún Abrahamu. Ìbùkún Abrahamu ló ń sọ nígbà tó sọ nípa májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá wọn dá. Ó wá sọ wípé àti nínú irú ọmọ rẹ. Ó sọ nípa nǹkan nígbà tó Ọlọ́run dá májẹ̀mú yẹn, ẹ pé májẹ̀mú ní í ṣe pẹ̀lú ìlérí, promise. Wípé nínú májẹ̀mú yẹn, kí ni nǹkan tọ́lọ́run sọ? Òun náà wá tọ́ka sí, ó tọ́ka sí nǹkan tọ́lọ́run sọ. Kí lọ́lọ́run sọ? Ó ní pé àti nínú irú ọmọ rẹ ni a ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Wípé nínú irú ọmọ rẹ, irú ọmọ ìyẹn ni pé nínú májẹ̀mú yẹn ẹnìkan ó wà tí wọ́n pè ní irú ọmọ Abrahamu nínú ìmúṣẹ ìlérí yẹn, àti wípé ìbùkún ó wà fún gbogbo àgbáyé nípasẹ̀ irú ọmọ yẹn. Ó wá sọ wípé májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá wọn dá yẹn, yẹn ni pé májẹ̀mú Abrahamu yẹn, wípé ní báyìí Ọlọ́run ti mú májẹ̀mú yẹn ṣẹ. Báwo lọ́lọ́run ṣe mú májẹ̀mú yẹn ṣẹ? Tẹ́ bá wá ka ẹsẹ̀ tí ó tẹ̀lé, ó ní pé nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ìgbà yẹn lọ́lọ́run mú májẹ̀mú yẹn ṣẹ. Ó ní pé nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán sí yín láti bù sí fún yín. Ṣe rí báyẹn, ìbùkún yẹn ṣé máa pé wọ́n bù sí fún yàn, pé àbùsí òun náà ni ìbùkún. Ó ní pé ó kọ́ bù sí fún yín nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Nítorí náà, ìyípadà tó ń wá nípa ìyìn rere Kristi, tí ènìyàn bá ti gba ìyípadà yẹn, kí ni nǹkan téèyàn ṣe yẹn? Èèyàn ti jẹ́ alábàápín nínú ìmúṣẹ májẹ̀mú tí Ọlọ́run bá Abrahamu dá. Sẹ́yìn pé májẹ̀mú tí Ọlọ́run bá Abrahamu dá kò ń ṣe fún ìran kan. Ó ní pé nínú rẹ̀ Ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Kò sọ wípé àwọn ẹ̀yà kan, kò sọ wípé fún àwọn Júù tàbí fún àwọn Ísírẹ́lì tàbí fún àwọn ẹ̀yà 12 kan rárá. Gẹ́gẹ́ bí mo sọ, nígbà tó Ọlọ́run ń sọ eléyìí, kò sẹ́ni tó ń jẹ́ Ísírẹ́lì ńgbà yẹn. Nítorí náà ipò tá a wà lónìí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé kò ní májẹ̀mú àwọn Ísírẹ́lì, torí ọ̀tọ̀ tuntun ni májẹ̀mú yẹn, tí ò ní májẹ̀mú yẹn pẹ̀lú Ọlọ́run, ipò yẹn náà ni Abrahamu wà nígbà yẹn. Nítorí náà májẹ̀mú yìí òun ni Ọlọ́run mú ṣẹ nínú àjíǹde Kristi àti ìwàásù ìhìnrere tá à ń ṣe ní ìsìn. Nítorí náà Abrahamu ó gbàgbọ́ nínú kíni o? Ó gbàgbọ́ nínú ìhìnrere, torí pé Ọlọ́run sọ wípé, Bíbélì sọ wípé Ọlọ́run ó wàásù ìhìnrere ṣáájú fún un. Ìhìnrere táwa ń gbọ́ ní ìsìn, òun ti kọ́kọ́ gbọ́ ṣáájú, ó ti kọ́kọ́ gbọ́ láti inú Genesis. Nítorí náà ìgbàgbọ́ tó gbàgbọ́ yẹn, kí ló gbàgbọ́? Ó gbàgbọ́ nínú ìlérí tó ní í ṣe pẹ̀lú tó ní í ṣe pẹ̀lú à tó ní í ṣe pẹ̀lú ìhìnrere Kristi, ìhìnrere Kristi. Ṣe pé nínú ẹ̀kọ́ tó kọjá mo bá wa sọ wípé ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ wípé Ábúráhámù yọ̀ láti rí ọjọ́ mi. Ìdí ẹ̀ nìyẹn, nítorí pé Ábúráhámù gbàgbọ́ nínú ìhìnrere ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí. Ṣùgbọ́n ní ìsìn àwa tá a wà nípò wa ní ayé ní ìsìn tó yẹ pé tá a wá lẹ́yìn ìgbà tí Jésù ti wá, tó ti kú, tó ti mú ìlérí yẹn ṣẹ, kí làwa gbàgbọ́? A gbàgbọ́ nínú ìmúṣẹ ìlérí, torí pé Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ. Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ. Nítorí náà nǹkan kan náà la, ìhìnrere kan náà la gbàgbọ́, ṣùgbọ́n Ábúráhámù gba ìhìnrere yẹn gbọ́ gẹ́gẹ́ bí ìlérí, àwa gba ìhìnrere yẹn gbọ́ gẹ́gẹ́ bí ìmúṣẹ ìlérí, nítorí pé nǹkan kan ti ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Jésù ti wá, ó ti kú, ó ti jíǹde. Nípa bẹ́ẹ̀ Ọlọ́run ti fún wa ní àǹfààní láti lè jẹ́ alábàápín nínú májẹ̀mú tọ́lọ́run ṣe fún Abrahamu. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.